Ẹ tí ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ọjọ́ òní ìta sọ àwọn tí wọ́n fún ní amnesty nǹkan kan tá a sọ, ààrẹ sì yí padà. Kí l'Àtíkù gbọ́ sí? Àtíkù wa ní sẹ́rí pé ààrẹ yín èrò ronú kó tó ṣe nǹkan, tó bá ṣe nǹkan tán ní máa ronú.
Jesus Christ.
Inú a sì máa sọ pé àwọn ìjọba wa, ó yẹ kán létí. Ṣé tí wọ́n bá tún wá létí tí wọ́n tún ṣe tí aráàlú ṣé èébú ni ó tún kàn? Ẹjẹ́ àkọlọ̀ bẹ̀rù.
Lánàá mo sọ nǹkan kan gbà tọ́rọ̀ yẹn jáde níjẹta, ẹni tá à ń fẹ́, ẹni tó listen ni. Ìgbà tí president àdẹ sọ fún wọn bíi pé, "Ah, ok o, Mr President, àwọn tí ẹ fún ní prerogative of mercy, ẹni dì àti yẹ list yẹn wò, àwọn kan wà tán lẹ́tọ̀ọ́ sí o, àwọn nǹkan kan wà tó pé tẹ bá ní, àwọn kan wà tẹ bá ní kan máa lọ lé, ó ṣeé ṣe kó ṣe pé kíní ẹ̀ máa tún jẹ́ nǹkan míì níta, is a bad signal fáwọn kan níta tí wọ́n tún lọ múra sí ìwà ìbàjẹ́ tó ṣe pé wọ́n ṣe tẹ́lẹ̀." And adẹ̀tí sọ́n bíi pé téèyàn bá rìn ọ̀nà tí ò yẹ kéèyàn rìn more than 20 years tó máa rìn, tí ìbá ṣe ibi tó yẹ kó gbà, ibì kan náà lèèyàn á já sí, èèyàn ò ní já síbi tó ń lọ. So kò tí ì pẹ́ jù fún yàn láti ronú pé wàdà pé ẹ jẹ́ kí n gba ibi tí mo fẹ́ gbà, kí n balẹ̀ débi tí mo ń lọ. And Mr President dẹ̀ jókòó pẹ̀lú àwọn committee tí wọ́n send kínní ẹ̀, wọ́n dẹ̀ tó kínní ẹ̀, wọ́n tó jọ, wọ́n wò pé àwọn kan ò lẹ́tọ̀ọ́ sí, àwọn kan lẹ́tọ̀ọ́ sí, táwọn míì wọ́n sà ṣe gẹ́gẹ́ báráàlú ṣe ń sọ̀rọ̀ jáde nígbà tí aráàlú fi ẹ̀hónú hàn. All of a sudden níjẹta, mo gbọ́ bíi pé breaking news pé Àtíkù sọ pé so táwọn èèyàn bá sọ̀rọ̀, president ìbá ti change. Ah, kíní yẹn ò kọ́kọ́ yé mi pé táwọn èèyàn bá sọ̀rọ̀, ṣé bí essence of democracy ni pé government of the people, àwa la ní power, àwọn afún wọn ní authority láti wà ń bẹ̀, àwa tá a dẹ̀ ní power, a sọ̀rọ̀ jáde pé this is what we want, adẹ̀rẹ́ni tó yield sọ́nà bíi tí ó fi hàn pé ká pé Àtíkù ní president, definitely gbogbo tára ló bá wù kó sọ kò ní ṣe, autocracy ló máa lò. Mo sọ pé Àtíkù is the best láti jẹ́ president Adamawa. Ẹ get mi tí mo sọ bí òun ló yẹ kó jẹ́ president, because ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn ó insult the collective sensibility the entire Nigerians. Gbogbo ọmọ Nàìjíríà ló fún un léde pé lápá bí o president bẹ́ẹ̀ ṣe tó dáa, apá bí ẹ̀ tó dáa o, ó dẹ̀ gbọ́ dẹ́ńkí la fẹ́ kàn ṣe.
Ok.
Yeah, ṣe rí, a lot of people tẹ fi pé wọ́n ní deep understanding of what governance is, òpè ni wọ́n. A lot of people tẹ fi pé you will hear sensible things from them, things that will make people to see them as a very highly intellectual somebody that understand governance, tó mọ the essence of democracy. Ṣẹ́rí sir, essence of democracy is about participation and inclusion. Inclusion has to do with listening to the people and carrying them along. Inclusion láti dúró pé kò ń ṣe pé gbogbo èmi nìkan náà ni mo gbọ́dọ̀ ṣe. Now, in a government, government is a conglomerate of institutions. Now, àwọn institutions yìí ọ̀nà ń kórajọ pọ̀ tán ṣiṣẹ́ pọ̀. Ẹ jẹ́ fún ilé example kan, sir. For example, in Oyo State now, we have the executives, ṣẹ́ngbọ́n, which includes the commissioners in various institutions. Tí Governor Seyi Makinde bá sọ pé òun fẹ́ qualitative education, àwọn ministry tó wà in charge tí wọ́n á mú agenda àwọn ṣẹ, tí wọ́n á fún wọn ní blueprint, is the Ministry of Education. Àwọn náà máa mú plan wá bá a ti fẹ́ ṣeré, because àwọn náà máa execute ẹ̀. Tá a bá fail, a máa sọ pé the governor has failed, orí table wọn ló máa bọ́ sí. But notwithstanding, these institutions are responsible. Ṣẹ́rí, before kí president tó pardon anybody, even in the state fáwọn governors, àwọn tó máa play role yẹn máa ń pọ̀. Tẹ́ bá dé United States of America, wọ́n pe kíní kan ní parole. Parole yẹn ní pé tẹ́ bá fún lẹ́wọ̀n bíi 20 years tàbí wọ́n fún lẹ́wọ̀n kíní kan, tẹ́ bá rí pé ó ń behave dáadáa, attitude ẹ̀ dáa, tàbí ó ti ní change of life, kí ló tá change prison wá sí correctional center? Is to correct people and bring the best out of them. Tẹ́ bá rí bẹ́ẹ̀ yẹn, àwọn wá recommend ẹ̀ fún parole. Now the government will now look at it, the courts will look at it, wọ́n ò gbókè ẹja fún kòmí ìpò ti ní liberty tán o, torí pé tó bá tún ṣe nǹkan míì, wọ́n á dá padà síbi tó ti ń bọ̀, but wọ́n fún ní freedom, freedom tó wà limited. Now, before president could do anything, ẹ rí i pé AGF, àwọn náà submit orúkọ yẹn fún president and àwọn correctional centers náà máa kọ different report lórí ẹnì kọ̀ọ̀kan. Mi ò sọ pé mọ̀kùmọ̀kù lè wá àbẹ̀ bóyá lágbájá ọmọ lágbájá ọmọ lágbájá o, but àwọn náà máa kọ this report lórí ẹnì kọ̀ọ̀kan.
When they now ask for àwọn la fẹ́ fún clemency, àwọn náà máa submit it. The AGF now look at it from the point of law wípé àwọn wo ló tọ́. They will now present it to the president. Ẹgbẹ́ ní president tó tẹ́ pé àwọn òkú ló yàn ní minister bí nǹkan kan tó yàn l'ambassador kan tó sọ fún àwọn Àtìkù yóò sọ̀rọ̀ gbà yẹn pé kí ló yan òkú nǹkan kan. Wọ́n sọ pé wọ́n submit ẹ̀ fún ni wọ́n máa tún ṣe. Now when President Bola Ahmed Tinubu tó wá rí pé kíní yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ, wọ́n ní law enforcement kò sórúkọ tán pé president tán ẹ ọ̀daràn ni òun náà ti ṣe kíní kan rí. And the man now sat and said, "We are going to review immediately." What is democracy all about? Democracy is about listening to the people and looking at what can I do to hearken to the voice of the people. Ẹ mọ tí Ọlọ́run ṣe fún Samuel ni nígbà táwọn èèyàn ní ẹ̀yin ọba fún ẹ̀yin ọba fún wa. Samuel rárá o, tọ́lọ́run lówó gbọ́. Ọlọ́run sọ fún Go and listen to the voice of the people.
Go and listen to your people.
People like it or not, we are analysts. I want to say this, that Mr. Waziri, Muhammad ti yọ Waziri kúrò.
No, òun lò fúnra rẹ̀.
Atiku has not done Nigeria any good in bad and destructive criticism. He's not doing us any good because he doesn't chart the way forward for us. He doesn't tell us what to do next. He's only criticizing, looking for loopholes. He's a populist. And populism agenda, chaos ló máa ń dá at the end of the day.
You submit.
My submission, I concur.
Hey, ah, ẹ jẹ́ n gbàgbẹ́ lọ sí ọ̀dọ̀ àdá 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 àdá. Hey, ẹgbẹ́ òṣèlú ADA, ASP àtàwọn míì tí wọ́n ní wọ́n fẹ́ fowókọ́lẹ̀ ń jò níhun, wọ́n ní wọ́n mọ̀ tí ń wẹ̀yàn kàìnkàìn ẹ̀yìn ADA, NDP, CDA àtàwọn márùn-ún míì ní INEC ti sọ pé document wọn ti pé o lọ́dọ̀ àwọn. Tí document bá sì ti pé, àní àní ò sí, ọ̀rọ̀ wọn ti ń gbọ́nù. Ẹ̀ jẹ́ ń dákọ̀ wọn. National, okay, Alliance, All Alliance, All Democratic Alliance.
ADA.
ADA, All Democratic Alliance.
Àdá.
ADA, Citizen Democratic Alliance, CDA, Abundance Social Party, Abundance Social Party, ASP, and the African Alliance Party, AAP, and the Democratic Leadership Alliance, DLA. Wọ́n ní wọ́n ti kójú òṣùwọ̀n, wọ́n ti dúró tán. Lára àwọn tó tún dúró tán ní Green Future Party.
Can you imagine?
GFP, Green Future Party, GFP, National Democratic Party, NDP, àti People's Freedom Party, PFP.
Lótìtọ́, in the world of democracy, everybody wọ́n lè fún ní oore ọ̀fẹ́ láti participate. One of the way táwọn fi ń participate ní òṣèlú ní democracy òun ni formation of political parties. But ní Nàìjíríà, àwọn ẹgbẹ́ tá a níyì ti ń pọ̀ jù débi pé a lè tí wọ́n bá bí àwọn ọmọ gan ní common entrance, wọ́n lè tí wọ́n bá ní, "How many political parties do we have in Nigeria?" Mo doubt tá a bá lè rẹ̀ ní tó lè sọ. Wọ́n ti ń pọ̀ jù. Wọ́n dẹ̀ sọ nígbà kan pé àwọn ẹgbẹ́ tó bá ṣe pé wọ́n bá prove ara wọn ní poll, wọ́n nídìí kan pé àmọ́ wọ́n lè send wọn ìwé, bó jẹ́ pé kóòtù rú ńgbà kan pé INEC ò lágbára àti ṣe yẹn. Bó nǹkan tèmi wò ni pé àwọn party tá à ń dálẹ̀, wọ́n ti pọ̀ jù. Lóòótọ́ o, opportunity ni fáwọn kan o, ṣe pé àwọn kan jẹ́ national chairman, àwọn kan jẹ́ state, owó dẹ̀ mọ̀ wọlé láti bẹ̀ fáwọn kan. Ó lè ṣe pé torí ìyẹn o, ṣùgbọ́n pé kákan wo ẹgbẹ́ yẹn ti pọ̀ jù. Nínú eléyìí tó wà kan tó fọwọ́ sílẹ̀ official sanctimony tó fáwọn eléyìí kan tó fáwọn tó wà ń bẹ, kí ni a lè rí ní láríta fáwọn ẹgbẹ́ tó wà lẹ̀ tẹ́lẹ̀?
Mo rò pé wọ́n ti wọ́gi láwọn kan tí wọ́n kàn wà tí wọ́n nítumọ̀ ni.
No, àwọn kan ti lọ.
Wọ́n tún ti wọ́gi láwọn kan.
Àwọn kan recently, why ta tún mú ní wọn yìí?
Wọ́n mú àwọn kan, elimination by subtraction.
By substitution, but bó tiẹ̀
Elimination by substitution.
Ní street, àwọn máa ń pè ní add and delete.
Yes, exactly, yes, street.
Èmi ò sí street.
Àmọ́ra wa.
Èmi ò sí street.
Aládára wa mọ̀ bàbá.
Níbo mo wá wà? Mo jẹ́ bí ọmọ get inside ni.
Ah, ìtí mo dẹ̀ fẹ́ sọnù.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Kí géètì ọmọ mò ń yẹn lọ́wọ́ pé go inside, you understand now. Mo dé mọ́ ní yàrá náà, so mo lọ bẹ̀ lánàá. So kí ni mo fẹ́ fà ní pé Majority of the political parties tó wà, wọn wà viable.
10:30 lásàpà.
So níwọ̀n yìí, èmi ò lérò pé ó yẹ kán fún wọn lórí ọ̀fẹ́, but now bóyá nítorí káwọn èèyàn lè participate dáadáa ló jẹ́ kán fún wọn l'opportunity. But ẹ jẹ́ á wo nǹkan tán máa ṣe ní poll tá a bá fẹ́ selection, bóyá wọ́n máa rọwọ́ mú.
Honourable.
This is democracy at work.
As long as nobody fulfil righteousness, that to fulfil what the nǹkan requirements, I mean reason tán fi lè tán welcome on board. Wọ́n ti lé àwọn kan lọ báyìí nísìn, wọ́n ti gba àwọn kan wọlé Náà remove àwọn kan.
Wọ́n ti lọ.
So ẹ jẹ́ ká welcome on board, kárí àpọ̀.
Yíyẹ ní yíyẹ ni.
Yíyẹ ni.
Ó dá ṣé ADC ọ̀wá ní dàbí àfiọwọ́ wà mí nígbà wọn fẹ́ gbàdá wọlé báyìí, àdá àdá àdá.
Opportunities wà for anybody nsìn.
Àdá wà lọ́sùn State àbí? Okay.
Opportunities wà for anybody láti move from one to the other. Ṣẹ́rí ẹ̀ gbọ́dọ̀ ní plan B. Plan B ni a dà fún wọn tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti pé ADC ti ń work out fún wọn báyìí sìn, so àwọn míì àtún hold the other. But ẹ má gbàgbé pé most of these political parties, ṣé ń gbọ́, bargaining powers ni. Wọ́n máa ń fi bargain ni wípé ó yá, a máa jùlẹ̀ fún yín o. Pàápàá wọ́n á kóra wọn jọ sí Interparty Advisory Council. They use it as a bargaining chip. Ṣe to understand, most of them, pretenders ni wọ́n, they are not contenders. Wọn ní kankan ṣe, mi ò ní councillor, mi ò ní kankan. So, and that's why we are telling people, go and start from the grassroots and win láti wards, láti grassroots. Bí politics, bí political party ti ń grow nìyẹn. But everybody want to start from the federal. So most of them are pretenders and they want to use a bargaining chip. Nítorí ṣẹlẹ̀ láyé Jonathan yẹn, tó yẹ pé gbogbo political party yẹn náà háwó fún àwọn kan sì ń dẹ́jọ́ ẹ̀dì sìn ẹ pé ya ẹ fún lè ní 500 million, ẹ fún yẹn ní kinní kan, owó defence, wọ́n bẹ̀rẹ̀ sí pín káàkiri. Wọn làwọn tán lé kiri yẹn tí wọ́n sì ń lé wọn kiri. Àwọn kan ti bọ́ ń bẹ̀ báyìí, àwọn Fáyọ̀ṣe nǹkan kan, but àwọn Dàsúkì nǹkan kan.
Àwọn sì wọ́n sì wà ń bẹ̀.
Àwọn tí wọ́n sì wà ń bẹ̀.
Olisa Metu.
Olisa Metu, gbogbo wọn sì wà ń bẹ̀.
Àwọn yẹn
Ah, mo mọ̀ ríròyìn kan sí. Good morning, sirs. Well done, sirs, and thank you for all you do. I'm a LAUTECH student. There has been a strike for the past few months that concerns only the medical lecturers and students. It's been 96 days, sir. Please, I want you to help us call the attention of LAUTECH governing board, because the students have tired, they have tried their best, different write-ups, and nothing has been done. How long must we wait? How long must we pursue our dreams? Medical students are exhausted, not just from books, but from the silence that greets our cries. We are not asking for luxury. We are asking for a future. We are tired. We want to resume. Let the strike end. Let our lives move forward.
Bọ̀ wọ́n
End medical strike saves LAUMSA.
Bọ̀ wọ́n wá bíjò ní prof kan wá sí bíjò.
I mean, the strike is still on.
Prof kan wá sí bíjò ní tí wọ́n sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò tí ì dá wọn lóhùn, tí wọ́n dẹ̀ fún un léde, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ti dá wọn lóhùn. Kí wàá ló tún mú wọn wà ní strike? Gọ́ọ̀mẹ̀ntì ó dà pé gọ́ọ̀mẹ̀ntì, governor of Ọ̀yọ́ State ti dá wọn lóhùn nǹkan tí wọ́n béèrè fún.
Bí wọ́n ti dá wọn lónìí yẹn.
Àpò pépà ti gbé, pépà ti gbé.
Now, when government make policy statements, nǹkan máa ń make sure ní pé fulfilment máa ń tẹ̀lé.
Action.
Action máa tẹ̀lé. You understand? Gbàmí ta ti make policy statements yẹn ní à government ti gbọ́ o, but when policy statements were made tí action kankan ò tẹ̀lé, tí ò sí execution, tí ò sí anything, delays nìyẹn. Now, if there are delays, what are the reasons for these delays? And this is what we are saying. Dreams àwọn ọmọ wa, wọ́n ń dàrú lọ́pọ̀lọpọ̀ nígbà tí wọ́n bá lò 10, 12 years láti ṣe medicine. This is quite unfortunate nílùú yìí, wasting productive hours, productive years of our children, and this is unacceptable. It's unacceptable, and that is why I look at our leaders as people that are not too serious. They don't understand the essence of living. When times are wasted, time is money. When years are wasted, you are wasting productive years. You are wasting their dreams away, and this is not good. This is not the best. So I think the government, whichever whoever is responsible,
Call attention of commissioner of education sí.
Should look into it as soon as possible and ensure that something is done about it.
Kí commissioner of education jọ ọ̀nà bẹ̀yẹn.
You understand? But I trust the commissioner for education Is a man that has a listening ear.
of education.
So you understand?
Yes.
And that is Honorable Olawale, he has a listening ear.
Ṣẹ́gun Ọláyíwọlá.
There must has been a reason for this.
And I know pé wọ́n angán lè má tí ì mọ nǹkan tí ọmọ yìí gbé jáde, nǹkan tó ọmọ yìí sọ.
No. What are you telling us? Is he a governor?
He's a commissioner now.
If
Ministry wo
Pé wọ́n lè summon, wọ́n lè summon.
If the If the commissioner even wants to do anything and he could not see any green light from the leader, from the governor, there's nothing he can do.
Bọ̀
Tó bá dẹ̀ for pursue for that, fẹ́ fi iṣẹ́ ẹ̀ lẹ́nìyẹn.
Ẹ bọ̀ ṣe
Tó pé ṣe é ṣe á lè tó báyìí.
Ẹ dúró.
What are we talking about?
Bọ̀ ṣe wọ́n lè summon VC LAUTECH láti béèrè pé kí ló ń ṣẹlẹ̀.
Ẹ
Wọ́n fi VC
Gẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM
Fẹ́mi, I want you to understand something.
Ẹ mọ̀ sọ̀rọ̀.
Ìbàdàn.
In the kind of governance.
Lọ gba káàdì ìdìbò rẹ.
Tokunta nísìn, we operate a kind of a pseudo-democratic system of government that has an element of autocracy, and sometimes it becomes dictatorial, whereby people cannot easily access the leader.
Lẹ́yìn èmi gan tá a jọ ń ṣètò.
Wọ́n lè access the leader.
Bẹ́ẹ̀ bá ti ń sọ àwọn ìbò kan, ẹ̀rù mọ́ bèmí gan. Èmi gan tá a jọ ń ṣètò.
Ẹ ti mọ ibi tí wọ́n fẹ́ já Àjẹ́ yìí náà ti sọ Ẹni wọ́n lò.
Mo sọ wait, Fẹ́mi. Wait, Fẹ́mi, come.
Gbogbo kìíní ẹ̀ yé mi.
Wait.
Ẹ wá sọ pé petty autocracy wà pseudo democracy.
Pseudo Pseudo-democracy.
Petty autocracy.
Petty autocracy.
Kìíní ẹ̀ yé wa o.
Àwọn èèyàn, àwọn tó ń ṣe political science gan, wọ́n sọ fún mi náà pé àwọn máa múwèé ọ̀dọ́ ni.
Ó yẹ kí, honestly, ó yẹ kí Petty autocracy,
Pseudo democracy, petty autocracy. You know, it's not just ordinary autocracy, petty autocracy. Tell us about petty autocracy.
Oh my God.
Sherry, sometimes it has an element of being dictatorial. Tó jẹ́ pé Your subordinates, your àwọn tó wà lábẹ́, they find it difficult to access you.
Wọ́n á máa pàṣẹ. Wọ́n ní lè lọ.
Until àfi tó bá pè wọ́n, they can't come to you.
That's petty autocracy.
Ẹ̀dùn.
They can't come to you.
Caesar nìyẹn o. Wọ́n ti fẹ́, ẹnìyẹn ti fẹ́ di Caesar nìyẹn.
No.
Ok, ẹja tún lọ bí sọ̀rọ̀ báyìí ní àkókò rárọ̀ yìí, torí ẹ̀ la fi ń ṣe pápápá.
Wọ́n ti fẹ́ di Caesar nìyẹn.
Gbogbo àti yọ pseudo democracy, àti wá yọ petty autocracy kúrò nínú. Ẹ mọ̀ kọ́lẹ̀ o, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe political science o, petty autocracy. A máa ní case study tó bá tó time yẹn. A máa ní case study A máa ní case study o.
kan tó máa
Ẹ máa kọ project yín o, ẹ bá gbé pastor o. Ok, jẹ́ pé tẹ bá fẹ́ gbádùn pastor better, ẹ gbé Oríyọmí síwájú ẹ, kẹ́ gbé Fẹ́mi sẹ́gbẹ̀ẹ́ ẹ, wá ní kó máa bọ́ ìgbà ẹ lè record àbí ẹ máa kọ́ time yẹn, ẹ má lọ bá ẹ bá isolate ẹ, yóò jẹ́ tù.
You won't see that
You see that, you see that speakership in him.
Exactly.
Ó yá, ẹ já lọ sí Òkè Ògùn, ẹ já lọ sókè Ògùn. Wọn làwọn kan kú PDP. Ah, àmọ́ ti já lọ Òkè Ògùn, iṣẹ́ pọ̀ ní, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa, àsìkò òsì tó nǹkan.
Ẹ jẹ́ asáré lọ.
Ẹ já kọ́kọ́ sẹ́rí léyìí, sẹ́rí tètè àfẹ́ lọ, ó wà political, òṣèlú ni eléyìí. Yóò fọ ìkan gbogbo aráàlú, yóò kan gbogbo Ìbàdàn, ó kéré jù, yóò kan gbogbo Ìbàdàn tó bá bẹ̀rẹ̀. Statement tó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí ni mo fẹ́ kẹ́ ẹ kíyèsí. Ó yá.
Tó ní kinní tó dá kinní yìí lẹ̀, ọmọ Òkè Ògùn ni, ọmọ Ọ̀ràwọ̀ ni, torí àwọn aráàlú rẹ̀ ló fi dá.
Rárá, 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 èyí tó ní pupa lẹ́yìn, èyí tí mo sẹ́yìn síbúra láti ní ìsìn bó ní wà ń bí yìí.
We, the residents of the corridor across the six local governments, are not against the coming to reality of the Oba Rashidi Ladoja Circular Road. The project is a fantastic project that will fast-track the rate of social and economic development of the state. It is a project we all proud of. The insinuation from government quarters that our agitation is being sponsored by politicians is false, malicious, and far from the truth. The recent proposal of additional demolition of buildings and properties by the Oyo State government is anti-human and inimical to the well-being of residents of the corridor. Hence, it is totally unacceptable.
We are also using the opportunity to notify the general public and the Oyo State government that if nothing is done within the 7 working days, we shall embark on indefinite mega peaceful protests. Likely to be the consequences of this mega peaceful protest is that all major roads in Ibadan will be totally shut down.
Ṣé ẹ mọ̀ pé wo eléyìí kan gbogbo èèyàn? Ẹ jẹ́ àtún tí wọ́n sọ, ṣé ẹ lè tú?
Ní ilé tú o.
Àkókò wa ò tó nǹkan.
Ẹ sáré tú náà ni.
Àwọn fàkókò kún o. Àwọn tó
Ẹ sáré tú.
Àwọn àfáà tí wọ́n ń tà.
Àwọn afáà ló kó káwọn náà wọ́n bá block ilé wọn, ṣé wọ́n jáde?
Wọ́n ní inú ń bá wọn gan o.
Yes, bó ṣe sọ.
Wọ́n ní bínú sì ti ń bá wọn, àwọn ò fẹ́ corridor mọ́ lórí Circular Road, lẹ́gbẹ̀ẹ́ Circular Road. Wọ́n júwe corridor bíi ìjẹgàba, ìtẹnilójúmọ́lẹ̀, ìyanijẹ, ìwà ìláàánú ọmọnìyàn láti lé àwọn dà sígbó, pẹ̀lú ìwé táwọn tún gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn tó ń bọ̀ wá wọlé. Wọ́n ní kí ó ṣe pé inú àwọn ò dùn sí iṣẹ́ takuntakun tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe. Iṣẹ́ tó dáa ni o, ọmọ dáa pọ̀ o, ṣùgbọ́n ìyà tó wà ń bẹ̀, ìyà tí ó wà ń bẹ̀ tí ó jẹ àwọn tí wọ́n fẹ́ lé dànù, òun làwọn ò faramọ́. Fún di èyí, tí àwọn bá gbọ́ nǹkan kan, kíjọba ó yí ìpinnu wọn padà láàrin ọjọ́ 7, àwọn ọbẹ̀ ta o, àwọn ó sì di gbogbo ọ̀nà, àwọn ọ̀nà ńláńlá tí àwọn èèyàn máa ń gbà nílùú Ìbàdàn, àwọn ò dìpa. Ṣé gbogbo èèyàn kí ọkàn?
Inú mi kọ́ dùn pẹ̀sẹ̀ pé ká lọ síbi tó ti kan gbogbo aráàlú, kò sẹ́ni tí ó kàn, enílé àlejò, kò sẹ́ni tí ó kàn. Inú mi wá dùn pé ìgbà tí Ọbásanjọ́ wá sí Ìbàdàn ní 1998 99 tó wá kí Lam Adésínà wá, Lam Adésínà wá sọ pé Àrẹ̀mú òkè ó wá kí Àrẹ̀mú Ìbàdàn. Ibi tí mo ń lọ ní pé nǹkan kan náà làwọn. Èmi wá rí clearly tó yé mi dáadáa pé kò sí yàtọ̀ láàrin President Bola Ahmed Tinubu àti Governor Ṣèyí Mákindé. Wọ́n máa ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́n tára ló sọ. Ẹ rí o, wọn ní ṣe corridor mọ́. Mo ní rí sí o, torí pé ṣe rí bàtà sọ níbí wípé bàbá Tinubu, àwọn nǹkan tẹ́ fẹ́ gbé, ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, ẹ rí pé wọ́n padà sẹ́yìn, ìlà fi ń pàtẹ́wọ́ fún wọn o. Tí n bá sòótọ́ kan fún ẹ lè believe mi, máa lọ dìbò fún wọn fún nǹkan tán sọ. Wọn múnú mi, ẹ má gbọ́ mú gbà káàdì. Ṣùgbọ́n tó bá wá ṣe wípé iṣẹ́ ní pé bá ṣe ní Àrẹ̀mú Òkè lára Àrẹ̀mú Ìbàdàn náà sìn, àní governor b, I trust Governor Ṣèyí Mákindé. I can tell you pé n tó máa ṣe lọ́la ni pé kò sí corridor mọ́, kò sí ti ń jẹ́ wọn àwọn ò ní sọ̀rọ̀ corridor mọ́. Ẹ gẹ́tẹ̀, torí pé ìfẹ́ ìlú ni wọ́n ṣe. Ṣé ẹ pẹ́ sọ English kan lẹ́ẹ̀kan Tá a sọ nípa autocracy, àwọn ò wá wà autocratic, democratic individual ni wọ́n.
English wo mo?
Sincerely, I can assure, kò sí corridor mọ́. Ẹ lọ́kọ́lẹ̀ o, èèyàn dáadáa ni wọ́n, torí pé bí president ṣe ṣe gẹ́lẹ́ làwọn náà ṣe ṣe.
Mo wà surprise pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ gangan ò sọ, praise singing ló wá ṣe láàárọ̀.
Kí ni mo wá ṣe?
Ká pé PDP ni wọ́n tó tọ́, kò yẹ kán gbọ́n táwọn èèyàn sọ, torí Àtìkù ní dídìrín ni president kò ní rònú láti gbọ́n táwọn èèyàn sọ.
Àtíkù tí kò ń PDP.
Èèyàn kan náà ṣá ni gbọ́n ó yẹ kí kò yẹ kán gbọ́.
Ó yẹ kán gbọ́.
Kò yẹ kán gbọ́, torí pé Àtìkù lẹ́ni tó bá sọ̀rọ̀ tó bá yí padà kì í ṣèyàn dáadáa.
Àwọn ìsà ti kú, governor Ṣèyí Mákindé làwọn.
Mọ̀ gbọ́ ọ̀rọ̀ Àtìkù Musa ó lè pé president ṣe tó dáa.
Bàbá ibà nǹkan tó ṣe dáa, nǹkan tí president ṣe dáa, Ìbàdàn jìnnà sádàmáwá.
Ó lè pé president ṣe tó dáa. Ẹ wá jẹ, let's now look at the subject matter. The subject matter is Corridor yẹn.
Corridor. Wọ́n gbalẹ̀.
Wọ́n gbalẹ̀ yẹn, wọ́n dẹ̀ sọ pé they were giving it to individuals.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ.
And then the expanse land tí wọ́n gbà, ó ti pọ̀ ju, destruction yẹn pọ̀.
One thousand five.
Now ìdí mi máa sọ ni pé, is development made for man or man for development? Now, what is the essence of oath that give pé I will protect lives It has become the 21st century mentality for government to come and destroy properties at will.
and property?
Ọ̀rọ̀ sókè àbọ̀rọ̀.
Òwòrò sókè ẹ, ọba ń rì ní wa.
This so-called ọba is a menace.
Ọba ń rì ní àná
It's constituting a lot of danger to the well-being of the people. Ìtumọ̀ ẹ̀ ni pé ìgbáyé gbádùn àwọn èèyàn ti ń di lọ́wọ́. Ìgbáyé gbádùn náà dẹ̀ ní development. Àwọn ọ̀gbọ́n mi, I passed through the corridor, the corridor kan mo gba the circular road yesterday. It was awesome. It was beautiful. The little one.
Ọ̀tá Ọlọ́run
Ní sọ pé bẹ́ẹ̀ yẹn ò dáa.
Wọ́n sọ pé ò dáa.
pé Honestly.
Beautiful road.
Wọ́n ná owó lórí, wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n ọ̀tá Ọlọ́run ni ó pàtẹ́wọ́, nínú rẹ̀ ò ní bàjẹ́
Honestly.
tó bá rí
tó bá rí bí àwọn èèyàn lálà sí àwọn tí wọ́n lé dànù.
tó ṣe ń dààmú.
So you are not looking at two things: where there is comfort, discomfort sweats.
Ìgbà tẹ́mi kọjá lójú ọ̀nà yẹn lánàá sá, èmi náà kọjá ń bẹ̀ lánàá.
Ọ̀nà yẹn dáa.
Kọjá ń bẹ̀, mo ń ṣàdúà sínú pé, ah, Project tí Ṣèyí Mákindé ṣe yìí o.
Bẹ́ẹ̀ni. Wọ́n rà àwọn ilé epo kan tó ti wú àtàwọn ilé kọ̀ọ̀kan tó ti wú láti.
Bóyá àwọn tí bóyá àwọn Ó láti jẹ́ pé àwọn tí wọ́n wọlé wọn náà làwọn kọ̀ lé epo bẹ̀ yóò wọ́n sì á wọlé yẹn tí wọ́n lọ tabẹ̀ fún ẹ̀kọ́ lé epo.
Wọ́n wò pé wọ́n lé wọ́n wọlé.
Àbí o ọ̀nà.
Àwọn ilé epo ti ń dúró.
Àwọn láti jẹ́ pé àwọn tó wà Circular Road fúnra wọn tẹ́lẹ̀ ni.
Àwọn nǹkan, àwọn kan.
Wọ́n lé wọn kúrò, wọ́n á tabẹ̀ fún lé epo. So ẹ sà
That is development.
Development.
Development ní lè
Mo wá wò pé sà, mo wá wò pé sà, pé ah, ilẹ̀ yìí gan, àdúgbò yìí gan, ibi títì ló ti fẹ̀ dáadáa yìí, àyè díẹ̀ díẹ̀ ló tún wà lẹ́gbẹ̀ẹ́ títì yìí. Kò yẹ káwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ kò yẹ kí wọ́n rí nira.
Àwọn ilé tó Ìjọba àjọpọ̀ rẹ̀, àwọn ilé tó wà ní tẹ̀wọ̀n roof wọn.
Wọ́n ń bọ̀ àwo.
Ń bọ̀ àwò torí ti bọ́ sí corridor ẹ̀ mo tún mọ corridor ni.
Corridor nínú ilé ni ní school.
Irọ́ corridor school.
Ní ibi corridor tẹ́ mọ́ bú wa ní.
The new ṣẹ́gbọ́n interpretation of corridor.
Is what?
Ẹ mọ̀ ó ní
Ṣe rí, à ń ṣe mistake kan. Ṣé wọ́n pé ká tó sa kàńdá kúrò nínú ìrẹsì, a gbọ́dọ̀ dá kàńdá mọ̀.
Yes.
Bí bẹ́ẹ̀ kọ́, ìrẹsì lámọ̀ jù.
Yes, exactly.
Ó yẹ ká identify àwọn tí ń bàlú ìjẹ́ ká tó pa afẹ́ kí lu ìdá. Pásítọ̀, sẹ́ ń gbọ́ mi o?
Mo gbọ́ yín.
Ó yẹ ká identify àwọn tí ń bàlú ìjẹ́. Number one, media ni. Honestly, it's like bóyá àwọn media kan ti wà bought lórí ọ̀rọ̀ Circular Road yìí. Tí ò bá jẹ́ social media ayé èdè òní, àwọn Circular Road yẹn, àwọn oní corridor yẹn, wọn bá jìyà gbé, because majority àwa oní conventional Radio and television yìí, à concentrate lórí wọn rárá.
Conventional radio.
No, but biases wà.
Náà làwọn náà sọ.
Akọ̀yìn sí wọn, a project pains wọn.
Subjectivity wà in today's media. Àwọn kan wà tó jẹ́ pé they have been bought over. They don't They don't speak objectively about issues.
Náà náà sọ. Bàbá, wọn bá wọn.
And they Máa gbọ́, máa gbọ́ tí mo sọ fún ẹ.
House style wọn ni.
No, it's not hostile o.
House style.
They may be bought indirectly.
Máa gbọ́.
Because ẹni tó bá wá ń sọ, wọ́n wà á máa tag ẹ̀ bí anti-government, anti-government. Ẹ tó bá ń sọ, yes na.
Government, because O fẹ́ kí government kó reconsider, kó reposition, kó dẹ̀ ṣe what is right to the delight of àwọn aráàlú.
Olórí position. Wọ́n aráàlú tó fún Tó fún wọn níbò.
Síbẹ̀, tó fún wọn ní mandate Because I cannot give you a mandate.
Bó ṣe rí nìyẹn.
Ẹ wò, mo ní ajá kan.
Pastor, ẹ mọ̀ làjá láàárọ̀. Àní ẹ mọ̀ làjá, àní ẹ mọ̀ làjá.
Ẹ gbọ́ gbọ́.
Ṣé yóò já sí corridor?
Lórúkọ ẹ̀.
Ẹ mọ̀ sí ajá, ẹ mọ̀ sí ajá ọdẹ corridor.
Marvelous ló kọ ajá yẹn.
Ọkọ̀ ń sáré ní Circular Road, kọ́ mọ̀ pàjá o.
Mo wá gbóúnjẹ fún un, ṣé ń gbọ́? Kí n dẹ̀ tún wá fa oúnjẹ yẹn kú ò pé gbé change abọ́ rẹ̀ o. Jẹ́rìí ó kàn yẹ́ ajá tí mo ti ń sìn láti jọ yìí tí mo fún oúnjẹ, èmi ni mo bọ́ ẹ, mo bọ́ ọ̀nà jẹ, mo ra kékeré o tí mo tọ́ tó fi dàgbà. Mo wá gbóúnjẹ fún un, mo wá fẹ́ gbé abọ́ oúnjẹ yẹn.
Kẹ́ change ẹ̀.
Kí n change ẹ̀ o, kí n dẹ̀ tó fún ní tẹ́bárí ẹyin tó hàn báyìí.
Má fẹ́ lò wá marvelous.
Kó ó wà má fẹ́ kí ni kí n pè.
Ó wà máa fẹ́ corridor.
Somebody said the meaning of corridor, corridor means new new estate.
Yes, ó ṣe ẹni yẹn ṣì ń gbà náà. No, ṣe pé development náà ní new estate.
Sọ mí nìfẹ́ mi o.
But I want to ask you this: àwọn tó ń sunkún lórí ọ̀rọ̀ corridor yìí, ṣé lójú ayé wọn lẹ́lòmíì ó sì mọ kọ́lé síbi tí wọ́n ti wọlé wọn?
Curry tears.
Lójú ayé wọn.
Curry weeping.
Àwọn ó sì máa wòran tẹ́lòmíì ó kọ́lé síbi tí wọ́n ti wọlé wọn. Àwọn estate wo?
Acquisition, government ló ní.
Àwọn estate agency wo ni wọ́n máa ní guts ní wọ́n máa pé ní wọ́n máa wá bẹ̀ yẹn tí
Ló máa gbarú ẹ̀.
No, tó bá ti gba license.
wọ́n dẹ̀ gbé signboard sí.
No, tó bá ti gba license, tó dẹ̀ ti gba ìwé, tó ti acquire yẹn, tó ti rà, tó ti sanwó fúnjọba, kò sí anybody lè ṣe o.
Wọ́n dẹ̀ ní bẹ̀rù àwọn tí wọ́n lé dànù.
No, the conscience has gone with buying and purchase.
Corridor means extra modern market.
Ṣé n táwọn èèyàn sọ nù?
Àwọn èèyàn ti mọ̀ tí wọ́n kọ́.
Ẹ ká máa kọ́, ká máa kọ́ lọ.
Ọ̀ya.
Èmi ò ní túmọ̀ corridor tèmi.
Àwakọ́ ẹ̀yin ẹ̀ mọ̀ tún fúnra yín, ṣùgbọ́n ẹ̀yin media lọ́yọ̀ State, ẹ̀yin tẹ̀ wá corridor yẹn náà, ẹ sọ gbogbo media Ọ̀yọ́ State lẹ́nu. Write a letter to all of us. All radio and television stations, write a letter to all of us. Gbogbo àtẹ bá fẹ́ ṣe nǹkan, ẹ pè wá, ẹ jẹ́ máa carry news yín all the time.
Ẹgbọ́ what all of them will say about this issue, whether they be objective or
Or subjectives.
Whether they will be biased or skeptical.
So that tí news yẹn bá ń jáde time to time, ìjọba ti dákẹ́ jù.
Léra léra.
Ó ti yẹ kán máa lọ on media tour lórí àwọn rédíò láti máa sọ position wọn lórí ọ̀rọ̀
ẹ̀dùn ọkàn wọn.
Wọ́n lọ.
Corridor.
Wọ́n lọ, wọ́n lọ.
Wọ́n lọ.
Wọ́n lọ ibi tó fẹ́ lọ.
Wọ́n lọ.
Wọ́n jókòó sílé ni.
Wọ́n lọ.
Ṣé pé wọ́n lọ?
Wọ́n lọ.
Wọn àmọ́ tó fẹ́ sọ nìyẹn.
Wọ́n sọ.
Bí wọ́n sọ pé anybody gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀.
No, ibi náà wọ́n jáde tá a rí nìyí.
Ọ̀yà, ẹ jẹ́ á lọ sí Òkè Ògùn. Ẹ mọ̀ tí ìjà, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ bí katakata yìí.
Katakata wọn.
Ẹ tí ọkùnrin kan dúró síwájú ẹ̀ sí.
Tó ní kinní tó dá kinní yìí lẹ̀, ọmọ Òkè Ògùn ni, ọmọ Ọ̀ràwọ̀ ni, torí àwọn aráàlú rẹ̀ ló fi dálẹ̀. Ẹni tó ní kinní tó dá kinní yìí lẹ̀, ọmọ Òkè Ògùn ni, ọmọ Ọ̀ràwọ̀ ni, torí àwọn aráàlú rẹ̀ ló fi dálẹ̀. Ó dẹ̀ ti kú. Ẹ̀yin bàbá wa, ọba Àràwọ̀, ọba Òfìkì, ẹ̀yin olówó, ẹ dákun, ẹ ṣe mítìn lórí ọ̀rọ̀ kinní yìí. Ẹ má jẹ́ kí kinní yìí bàjẹ́ sí bíbáyìí, káwọn èèyàn máa jí kó máa jí tà, torí kò ní padà wúlò mọ́. But sí tẹ bá ṣe mítìn lórí ẹ̀, nǹkan tó bá fẹ́ ìwúlò, tó bá fẹ́ wúlò fún gbogbo agbègbè yìí, a máa lè mọ̀ kó tó di pé ó bàjẹ́ tán. Ẹ nǹkan eléyìí, ẹnìyẹn lọ ṣiṣẹ́ ìjọba ni. Tó bá ń ṣiṣẹ́ pé òun ń ṣiṣẹ́ normal iṣẹ́, kò lè rí gbogbo nǹkan yìí kó jọ. Ọrọ̀ ìjọba ló fi kó jọ. Ẹ àwa tó dẹ̀ kó jọ fún rèé, ẹ jẹ́ ká ṣe mítìn, ká ṣèpàdé, ká tún ṣe kí gbogbo àwọn iṣẹ́ tó bá yẹ kó máa ṣe lágbègbè kó máa ṣiṣẹ́, ká gba àwọn workers síbẹ̀. Ẹ̀yin náà wò àwọn irinṣẹ́ ńláńlá, àwọn tí gbó ti bò mọ́lẹ̀. Ẹ ráwọn pipe, ẹ ráwọn pipe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ìràwọ̀ àtòfìkì, ẹ ṣe mítìn lórí agbègbè yìí. Ẹ jọ̀ọ́, agbègbè yìí ò gbọ́dọ̀ lọ báyẹn, kò gbọ́dọ̀ bàjẹ́. Iṣẹ́ accountant general ò gbọ́dọ̀ bàjẹ́. Irú ọ̀nà tó ṣe wá láti ìràwọ̀ yẹn, ó yẹ kó ṣọ̀nà yẹn dófìkì ni. Ọ̀nà ìràwọ̀ sófìkì, ó yẹ kó bá wa ṣe. Gbogbo àwọn iṣẹ́ tó yẹ káyà accountant general ṣe kó tó kú nìyẹn. Àwọn dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ ṣe, kò sáyè ní ikú ló yọ babaláwo. Àmọ̀ pé wọ́n fẹ́ ṣe. Ẹ jọ, ọ̀nà ìràwọ̀ sófìkì, òfìkì sí Ọ̀wọ̀, àgọ́ ààrẹ sófìkì, ẹgbẹ́ bá wa ṣe. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ bá àwọn olówó sọ̀rọ̀. Irú àwọn olówó báyìí tún kù nínú ìlú tó pọ̀ tó lọ́ọ́ dípò ìjọba mú, tó fẹ́ yẹ kó máa pera wọn ní ọmọ ìlú, torí wọ́n ń bẹ̀rù, wọ́n ń bẹ̀rù àkúmọ̀rú ikú tó pa láyé náà ń sìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ kí kinní yìí bàjẹ́ síbí, ẹ má yẹ kó waste. Ilẹ̀ wà tá lè fi dáko. Tẹ bá gbé bí 100 million fẹ́mi ń sin, mo mọ ṣé oko ṣe. Gbogbo àwọn àbúrò mi gan wà nílé. Ẹ a nídìí àwọn olówó bí irú accountant general tó lọ ṣe àwọn dam kan síbi kan. Gbogbo àwọn kan yẹn la nídìí. Ẹ fi wá ṣaṣojú bẹ̀, àwọn dam, àwọn oko, oko kaṣú, oko ọ̀pẹ, oko oríṣiríṣi. Ẹ wá bá a ṣe business. Ẹ ara àwọn mọ́tò tí wọ́n fi ń ṣe business ládùúgbò yìí náà ni ó ti bàjẹ́ síbí báyìí. Ẹ ràn wá lọ́wọ́, ẹ̀yin ọ̀gá wa.
Ṣé ọ̀túnla ni aláyé?
Wọn ò dákọ̀.
Ó dàkọ̀ ọ̀túnla. Ó ní accountant general.
Accountant general lọ sọ.
Ẹ ṣé àwọn wà ẹ sáwọn làlàyé.
Kò dákọ̀ èèyàn, kò dákọ̀.
Ó tó ní ok, ó dẹ̀ tó sọ nǹkan, ó dákọ̀ ìlú, ó dákọ̀, ó kú o, ó kú o nípa ìlú yẹn, kò fẹ́ kí materials yẹn gan bàjẹ́. Ó sọ nǹkan kan, ó ní owó ìjọba náà ni wọ́n lò láti fi.
No, nǹkan tó sọ pé ó appreciate wọn pé wọ́n kówó ìjọba, wọ́n ó appreciate wọn ni pé.
Ó là kú mọ́ kó tó pa láyé gan.
Irọ́, irọ́ tó sọ pé wọ́n pé at least owó ìjọba náà wọ́n kó lẹ́nu ẹ̀ ní.
Ẹ sọ olówó ìjọba ni wọ́n kó.
Wọ́n kó pé wọ́n dẹ̀ tó fi ṣe nǹkan wọ́n dẹ̀
Ṣe ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ wá.
Ó ní tí wọ́n bá lọ ṣe náà máa ṣe ni.
Ó ní wọ́n lè rírú owó yìí.
Ó sọ náà, ó sọ náà ṣe pé ọ̀pọ̀lọpọ̀ náà tó láwọn owó míì náà.
Ó ń promote ọ̀dọ́ wọn ni àbí?
No, bí ìgbò destroy bàbá yẹn nínú ọ̀rọ̀ tó ó destroy bàbá bó ṣe sọ.
Kò destroy bàbá. Wọ́n destroy wọn.
Ó ní tí wọ́n bá ṣiṣẹ́ gidi, wọn lè ríru owó yẹn. Ṣé wàá ní wọ́n kówó nù?
Opposition ni positional wealth lélẹ́yìí.
Ẹ yí gbogbo English tẹ yí.
Ẹ sọ Yorùbá.
This is
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
This is positional acquired wealth.
Wow, positional acquired wealth.
acquired
Ẹ wọ́n fi position wọn kó owó, nǹkan tí àbí nǹkan tí ẹ ń sọ kọ́ nìyẹn.
Ilé ìwà pay ó wá wà.
Ó dùn, ó dùn, ó dùn.
Kò yẹ kó waste.
Ó wá ní kò Pé káwọn àgbààgbà.
Ó yẹ kó wúlò fọ́dọ̀ àwọn.
Ó láwọn míì tún kù níjọba tó wà bẹ́ẹ̀ ẹjọ́ kù níjọba.
Àwọn bẹ́ẹ̀ náà Irú owó
Irú owó wo? Irú owó wo?
Tí yẹn ní tó fi kó yẹn jọ. Ó sọ náà Pé positional acquired wealth.
Owó pé wọ́n wà ní position. Ẹ̀yin lẹ sọ English ẹ̀ tó ń sọ kan n tó ń sọ ni pé wọ́n ní wọ́n wà nípò, wọ́n fi kó owó.
Ẹ ọ náà ni kí ni ipò position.
Àní aráalé ò mọ position acquire wealth. Wọ́n wà nípò, ó wà láwọn kan tó wà lu àwọn ọ̀dọ́ pé wọ́n tún wà rúpò bẹ́ẹ̀, bóyá tà náà ń kówó lọ́wọ́ báyìí. Lọ́jọ́ kan tó bẹ̀ yẹn ṣe.
Now ẹ já sọ̀rọ̀ nípa corruption àti Nàìjíríà.
Ọmọ ìyá nìyẹn, sí army twins nìyẹn.
Àwọn wo ló wá corrupt gan? Sólóṣèlú ni?
Ẹni yéé sọ lóṣù.
No, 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 àti sọ́nbìrì òṣìṣẹ́ ìjọba gan ló corrupt jù. Àwọn ni wọ́n júwe ọ̀nà fún olóṣèlú. Olóṣèlú tó ṣe ń bọ̀ tó contest election, what does he know? Baba, a local government chairman tó wọlé lónìí kò mọ nǹkan kan, kò mọ ibi tọ́ra wà. Àwọn tó wà ń bẹ̀ náà ni wọ́n pè pé ọ̀nkú ẹ wá, àwọn bí nǹkan kan wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ ṣàlàyé nǹkan tó wà ń bẹ̀ fún yàn. So àwọn gangan ni ìṣiṣẹ́ ìjọba, òṣìṣẹ́ ìjọba, àwọn tó wà lókè yẹn gangan. Ẹ wo tó Ọbásanjọ́ sọ ńgbà kan tó ní pé majority of the civil servants ibi tó kọ́lé sí ní Àbújá.
We have civil servants and evil servants. And each one of them ló serves masters wọn. Are you following my discussion?
Ah, ó ń yé yín, ó ń yé wa. Ó ń yé wa.
And
Ẹ bá ti sọ tán, kẹ́ ẹ dágbére.
Ẹ̀jẹ̀ fẹ̀ kan mọ́ lọlé.
Wọ́n ti bá gbogbo kó sí lọ. Ẹ jọ, èmi fẹ́ call attention àwọn tó wà ní ìràwọ̀ nkankan yẹn àti àwọn ọmọ accountant general ló dárúkọ àwọn ọmọ wọn tí wọ́n bí, kán wá nǹkan ṣe sí nǹkan tí wọ́n sọ, kán má jẹ́ kí ó tọ́ ló sọ pé ṣé rí téèyàn bá fi àwọn bólà, ṣé rí tí èèyàn bá fi ogún
Kékeré pé lẹ́yìn péjọba pé kíjọba wa gbé gan pẹ̀lú.
Àwọn ò ní jẹ́ kí ìjọba gbé o.
No, nǹkan tó ń kà láti This man
Pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yẹn.
Ó wà very loyal.
this man Very paradoxic in use of language. Nítorí pé sọ ní pé ẹ wo owó ìjọba náà fi kó gbó kínní.
Yes, sọ ní tó bá ṣiṣẹ́ ogun ojú wọn wọn lè.
Ìjọba ẹ wá kó kẹ́ ẹ bá mójútó kẹ́ ẹ lò fún wa.
Àwọn ọmọ bàbá yẹn ò ní gbà o.
No, but this man, mi ò mọ bí tó ti rí fact.
Àwọn ọmọ ibẹ̀ ló ń gbé. Ẹ rí i pé níkà ló wọ̀ lọ. No, ó sọ pé wọ́n tún ní oko, wọ́n ní a lot of things tó sọ pé wọ́n níbẹ̀ yẹn. Káwọn ọmọ bàbá yẹn dìde láti lọ ṣiṣẹ́ yẹn. Àwọn kò dárúkọ wọn o, àwọn ọmọ accountant general.
Lọ́wọ́ concern pé kí ló ti gbogbo wọn máa bàjẹ́ bí gbogbo nǹkan lẹ̀ ti máa ń rí nìyẹn.
pé ó ń bàjẹ́. Dẹ ó dà kó fẹ́ wádìí ikú tó pàlàyé, ó là kúkú mọ ikú tó pàlàyé, bóyá yóò wádìí rẹ̀. Ẹ̀dùn náà bó ṣe accountant general lálàyé, ó là kú mọ ikú tó pàlàyé gan.
Àwọn ọmọ tó pa aláyé gan.
Who is this man?
Èmi àmọ́.
This man is this man now.
This man.
This man is this man now.
Ó tún wá kọ, ó wá kọ heavenly sára.
Then another thing, kò jọ bí ẹni tó gbé kòló ṣe wọ́n sọ̀rọ̀ right, wọ́n sọ̀rọ̀ dáadáa, kò wọ́n normal. Àárọ̀ kùtùkùtù ni wọ́n jí lọ bí iṣẹ́ yẹn tó kò possible náà kẹ́ ẹ́ dààmú kéèyàn wá jẹ́ kí nǹkan tí èèyàn dààmú lé lórí kó rí báyìí.
Ẹjọ́ tó ń dunni ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni mọ́tò ń pa àwọn èèyàn lálákíá o. Alákíá junction, ẹjọ́, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe bombs ibẹ̀ yẹn. Accident every day ni.
Ẹ mú wá síbi iwájú gbági náà, wọ́n ní àwọn ọlọ́kadà ń tọ́ bí gbági yẹn náà.
Níbi tí Alákíá junction gangan, jẹ́jẹ́ petrol station. It is mọ́tò, and we need to care about people's lives.
Wọ́n náà pa
Ẹ jọ̀ọ́, ẹ à ní sórí burúkú o.
Àmín. Kán wo bí gbági.
Dẹ̀kọ́ ọlọ́kadà yẹn, ojú títì náà pàtì mọ́tò ti ń gbà náà tó ń padà bẹ́ẹ̀. Government should enforce it. Ṣe téèyàn kan bá fẹ́ parẹ́, criminal offence ni kéèyàn kan commit suicide o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bọ́n bá fẹ́ para wọn, kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀jẹ̀ wọn para wọn o, tọ́lá wọn ọlọ́kadà bẹ̀ yóò gbọ́rọ̀ kankan.
Káwọn tí màá máa lọ bẹ̀, kán lọ síbi tí gbági yẹn náà, wọ́n ní wọ́n ń gba bí àárín ibì kan níbi gbági, kán àwọn tí màá náà lọ bẹ̀, kán dẹ̀ lọ síbi tí bàbá onílù náà, káwọn tí màá náà lọ bí bàbá onílù, wọ́n ní wọ́n ń gba ibì kan bẹ̀ náà.
Gọ́ọ̀mẹ̀ntì ní kó lọ bẹ̀.
Ẹ káwọn tí kán kán lọ síbẹ̀.
Ẹ Kí production unit wa kán bá lọ bẹ̀ Lénìí sọ́la.
kán kámẹ́rà bẹ̀ ah. Ọ̀nà mẹ́ta ni.
Tó bá di, ẹ bá list gbogbo bẹ̀ fún wọn. Tó bá di ọjọ́ Sunday, ká mú wá. Ah, sorry, ẹ má bínú. Production unit wa, kán bá wa lọ bẹ̀ lénìí sọ́la. Tó bá dọjọ́ Sunday, ká mú wá láti fi hàn àwọn èèyàn. Àwọn ìjọba tó busy lọ́wọ́ báyìí gan, wọ́n wà lé Sunday, wọ́n ò rí wò.
Bẹ́ẹ̀ ni.
Busy báyìí ni.
Wọ́n ṣe wọ́n Wọ́n busy, wọ́n busy.
Corridor tí corridor jẹ́ kan. Ẹ pé corridor.
So eléyìí ní àlàyé ní accountant general.
Ẹ aláyé ẹ bó lọ sí pa accountant general lálàyé.
Wọ́n busy. Ẹni tó bá alẹ́ yìí sì gbòòrò.
Ẹ, àwọn wo ni aláyé gan?
Àwọn tí wọ́n bá hold in high esteem làwọn ìyàwó street máa ń pè ní àlàyé.
Ooo.
It's not a derogatory language. It's a language to honour one.
Ok, táwọn street ó lò láti fi honour Who are the important people?
street man nìyẹn.
Are we talking of those tó yẹ pé?
Governor aláyé ni ní ìgboro, ní street náà.
Oh, okay.
Aláyé ni governor ní street.
Aláyé ni wọ́n rí fásitì.
Ẹ lọ́dọ̀ àwọn tèmi náà ń gbòòrò, aláyé ni mí náà.
Ẹ aláyé father.
Ẹnìkan béèrè question kan bí, and it's pertinent that we should make it public, all public office holders tí wọ́n fi sípò, ká má sọ gómìnà lẹ́nu. Let them come on here táwọn sọ iṣẹ́ ìrìjú wọn fún wa. Eléyìí ń ṣe protocol journalism, kì í ṣe pé ìbéèrè tẹ gbọ́dọ̀ béèrè rí.
Àwọn wo?
We are going to ask pertinent questions lọ́wọ́ wọn.
They don't have that freedom.
And then where is democracy? Where is democracy?
They have to take permission from their principal.
The principal should allow them.
Kó tó di pé wọ́n á wá sí
Because wọ́n sọ principal wọn lẹ́nu, tí principal bá allow wọn láti lọ sọ̀rọ̀, àfi ká pé principal wọn ni ò fún wọn láàyè láti ṣiṣẹ́.
Àbí
Tí wọ́n fún yín láàyè láti ṣiṣẹ́, tí mo empower yín, I will leave you to the wolves. Ó yá, lọ sọ tẹnu ẹ.
Ọ̀rọ̀ òkè ògùn yẹn náà á mú wa lọ́jọ́ Sunday. Gẹ́gẹ́ ní kẹ́ ẹ̀ dágbére.
Kò tí ì wà ìlú.
Ah, Ẹ wọ àwọn àfáà ti wọlé.
Ok. Ok, ah, máa yé gan máa ṣe wọ́n mi. Comrade Fẹ́mi Babalọ́lá.
Ilé àwọn àfáà kan wà corridor.
lórúkọ No, irọ́ Àní
Ilé tí wọ́n gan wà corridor.
Ẹ̀yin ológun ẹrú, ẹ kú àlejò katapila o. Wọ́n ti ń tún ológun ẹrú báyìí.
Wọ́n ti ń wọ́ bẹ́ẹ̀.
Wọ́n ń tún bẹ̀
Wọn ò ológun ẹrú, wọ́n ń wó corridor ni.
Wọ́n ń wò nìyẹn.
Ẹ dágbére.
Wọ́n ti stop wíwọ́
Síbẹ̀ ẹ ti dágbére professionally, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́.
Ẹ̀yin ni wọ́n wá dágbére lájọ kó bẹ́ẹ̀ kí ni
kò yé.
Dágbére, sọ pé bye bye.
Ok, bye bye.
Ẹ tún sọ ẹ̀ hàn àmọ́ tó lẹ́nu sí kìíní.
Ṣẹ́gun Ògúngbà ìlú ọkọ̀ tèmi o, ọ̀dàbọ̀.
Oríyọmí Hamzat lórúkọ mi. Barika Juma, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ẹ jẹ́.